Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ tó bá ń perí mi níbi, ògiri àlàpà, ògiri àlàpà kó máa wúlù wọ́n. Gbogbo ẹ tó bá ń perí mi níbi, ògiri àlàpà kó máa wúlù wọ́n. Ògiri àlàpà kó máa wúlù wọ́n. Ah, mò ń bọ̀, mi díje ó ṣẹ̀ mẹ́yẹ bọ́là kò ní fíìmù pọ̀ tí máa fi hàn yín. Ta ní nà kọ ọ̀dọ̀ mi fáwọn ọ̀tá?
Continue.
Ọ̀rọ̀ yín ti ń yé mi bọ̀.
Okay.
Ó ti ń yé mi bọ̀. Ẹ mú ẹ kì ẹranko bí òbẹ̀lẹ̀ pé ni. Àánú yín dẹ̀ ṣe mí ṣá. Àánú yín ṣe mí.
What?
Wàákù. Wàákù. Kò sí fọ̀. Ilé lápò tí jókòó dédì. Ẹ̀rí ìrànwọ́. Jọ́ngù, kò mọ tó máa ṣẹlẹ̀ báyìí. Ìwọ gba bẹ̀rẹ̀ kémi gba bí. Bọ́ọ̀sì, eṣinṣin inú ilé, pápá. Àgbàlagbà inú ilé, pápá. Ìmọ̀lẹ̀ táwa pa gangan inú ilé, pàápàá. A gbọ́dọ̀ accomplish mission wa fast and smart. Gẹ́gẹ́ bí orúkọ mi, smart. Ah, 100 boss. Mo like yín. 4 1 plus 9 equals to ọpọlọ. I dey with you. Kill. Ayọ̀mí ìmọ̀lẹ̀ ìwọ́dà.
You be mumu.
Ìmọ̀lẹ̀ ó yàtà jìnnì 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 bò wọ́n. Ẹ ní kíni? Ẹ káàbọ̀. Ẹkùn bá wọnú gbádà jìnnì jìnnì gbogbo. Wòye dọ́fẹ́ ní ṣá. Tí gbogbo ni wàá lè lọ o. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀dẹ̀ ló ń dọ̀fẹ́ lọ, ẹ ló ń dọ̀fẹ́ bọ̀. Ẹ bá lọ wú bí o, ẹ bá lọ jẹ̀ṣẹ̀ lójú ẹ̀ ń bẹ́. Ojú lọ̀rọ̀ wa ẹ̀ jáde sí mi. Ìyẹn náà ń pè ní manpower. Ẹ ní kíni? Èmi ò mọ̀ fọ́. Ìmọ̀lẹ̀ ó yàtà jìnnì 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 bò wọ́n. Kákùrákùdà bá wọnú olú adá jìnnì jìnnì bodò. Èmi ọ̀já maláyà fi mọ làkàlàkà kẹ́rù báyà tó kù. À níwájú ta ni? Èmi ò mọ̀ra ayé. Yọ̀ǹkù gan-an àti ẹ̀rí. Wèrè ìmọ̀lẹ̀ kan tó tún ní ká wá pa àtúnrí yẹn náà. Kí jọ́ǹgù jẹ́ ká wá máa lọ léjàre gbogbo ẹ̀ tó dákẹ́ rọ́rọ́. Èmi set àwọn tó ń fomi gbóná wẹ̀. Èmi set àwọn no set. Set àwọn tó ń lo free mode WhatsApp. Èmi ṣùgbẹ̀ǹgbẹ̀ bàtà wàhálà. Mi ọmọ ọ̀sán mo wé mi ọmọ ọ̀sán gan-an gan-an. Ọmọ tó bá jọ ṣá mi po, ètí ò mepo, ọ̀run lẹ̀rọ̀. Táàmù owó yìí, àbójú mi ń tàn mí. Ṣèbẹ́yìn ni wọ́n rán wá pa mí. Rárá o, rárá o. Ṣé wo mọ̀ pé mọ̀lẹ́ Ọlọ́run ò ṣe pa ni? Èmi ikú tó ń pààyàn ló wọlé tọ̀.
What?
O ò dẹ̀ ní lọ scot free láì fẹ̀jẹ̀wẹ̀. It's a promise. Ẹ fẹ̀jẹ̀wẹ̀ báwo? Yé.
What?
Mo slum.